Ọkùnrin onítíátà èdè òyìnbó kan, ìyún tó jẹ́ gbajúmọ̀ onítíátà òṣèré tíátà elédè òyìnbó Uche Maduagwu, ó mà ti tú àṣírí àwọn òṣèré tíátà Yorùbá tí wọ́n jẹ́ obìnrin. Ọkùnrin náà ní n tóun mọ̀ tóun rí àrídájú ẹ̀ ni pé èyí tó pọ̀ jù nínú wọn ló jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó náà ń ṣe, tó sì ní èyí tó pọ̀ jù náà àwọn tó wà nílé ọkọ ìní wọ́n yan àlè mọ́ ọkọ wọn lára nítorí owó àti nítorí ọrọ̀ ayé tó wọ̀ wọ́n lójú. Kí ló bí ọ̀rọ̀ Uche Maduagwu yìí? Àṣírí ńlá kan tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò kan àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní Daddy Freeze, àṣírí tó tú pé ọkùnrin kan tó fẹ́ obìnrin onítíátà kan tóun forúkọ bò láṣìírí sílé, ó ní ló lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀ láti mọ̀ bóyá òun lòun tiẹ̀ ní ọmọ náà, nígbà tó rí i pé ìrìn tíyàwó òun tó jẹ́ òṣèré tíátà tó ń rìn kò dáa. Ó ní kàyéfì ńlá ló jẹ́ pé àyẹ̀wò ẹ̀jẹ̀ náà gbangba ló tú àṣírí pé ọ̀tọ̀ lẹ́ni tí òṣèré tíátà náà lọ bímọ fún, kì í ṣe ọkọ ilé ẹ̀, tí wọ́n sì ní tí Daddy Freeze yẹn sì tú àṣírí pé ọkùnrin náà ló gbé ọ̀rọ̀ náà wá bóun tó kàn ń sun ẹkún wípé àṣé ọmọ ọlọ́mọ ni lòun tọ́ lòun náwó lé lórí tóun pè lọ́mọ òun láti ọdún yìí. Ọ̀rọ̀ yìí gan ni Uche Maduagwu ń ló gbọ́ tó fi tú àṣírí pé ọ̀pọ̀ àwọn obìnrin onítíátà, kódà tí òun ṣe ti Yorùbá nìkan ní Nàìjíríà yìí, ni ló jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó gan-an ni wọ́n ń ṣe. Kódà ó ní tàwọn Yorùbá ni ló wá burú jù. Ó ní tí àwọn èèyàn ń dánwò, ó ní bóun bá tú àṣírí ẹ̀, ó ní ìlú yóò fẹ́ ya, àwọn èèyàn yóò fẹ́ rí ẹlòmíì, wọ́n á fẹ́ sọ lókùúta. Ó ní nítorí kíni? Ó ní nítorí owó, wọ́n fẹ́ gun mọ́tò, àwọn náà fẹ́ lo góòlù, àwọn náà fẹ́ lo aṣọ àgbà. Ó ní aṣọ àgbà tí àwọn èèyàn ń wọ̀, ó ní ni wọ́n fi ń lọ ṣe ìṣekúṣe tí wọ́n ń gbé ara sílẹ̀ fún ẹni yòówù tó bá ṣàtìlẹ̀ fún wọn lówó láti bá wọn láṣepọ̀. Uche Maduagwu ó wá kìlọ̀ fún ọ̀pọ̀ àwọn ọkùnrin wípé kí wọ́n mọ tí wọ́n yóò máa ṣe, wípé àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí ń sìn ó jẹ́ kókó fún ẹni tó bá ti rí àpẹẹrẹ pé ìyàwó òun rìnrìn kùnrin. Kódà ó ní bí ọ̀pọ̀ àwọn tó fẹ́ àwọn òṣèré tíátà Nàìjíríà tán bá lọ ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ káàkiri láti mọ ẹni tó ní ọmọ tí wọ́n gbé sílé, ó ní nǹkan yóò dàrú o, tí ọ̀pọ̀ ilé yóò sì túká, ìyẹn pé ọ̀pọ̀ ìgbéyàwó ló máa dàrú.